Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ apá kìíní. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́, báyé bá ń yẹ ni ẹ̀sọ̀ pẹ̀lẹ́ là á ṣe lé ayé. Ẹni ayé bá ń yẹ, ẹ sọ fún kó rárá máa fẹ̀sọ̀ pẹ̀lẹ́ jayé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé o, ilẹ̀ ń yọ̀ọ̀yàn. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́, ìgbà ò tọ́ lọ bí òréré, ilé ayé ò sì tọ́ lọ bí ọ̀pá ìbọn. Bí ní ẹni bá ń jó káyà wọ́n òun fi sun jẹ́, torí ìgbà tí ní ọba kú tí ní aṣọ lódì fèèyàn. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́, gbogbo ẹni tójò ń rọ̀ fún lọ́wọ́lọ́wọ́, mo rọ̀ yín ká ẹ má ṣe fapẹ̀rẹ̀ gbèjò, torí gbogbo afapẹ̀rẹ̀ gbèjò ni wọn kì í rómi ọjọ́ ń gbèdélé. Bèjì bá wá dá tán, a sì fẹ́ rómi bìlámù ẹni ẹ̀yìn làárọ̀ o. Ìwọ àwé, mo fẹ́ rántí porúkọ ajá tó ń jẹ́ bẹ́ẹ̀ ló dìtàn. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́, igún tí ó sẹ̀sọ̀ pẹ̀lẹ́, igún farabalẹ̀ ó pa lórí. Àkàlàmàǹgò tí ó sẹ̀sọ̀ pẹ̀lẹ́, ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Àgbá ìréré tó lòun ọ̀sẹ̀sọ̀ pẹ̀lẹ́, ó yọ̀ wó lórí sansansan. Ìgbín tó lòun ọ̀sẹ̀sọ̀ pẹ̀lẹ́, ìgbín fẹnu kan yọ ó jẹ́ èèwọ̀. Mo ní ẹ jẹ́ ká sẹ̀sọ̀ pẹ̀lẹ́, ṣe bí yínmíyínmí tó lòun ọ̀sẹ̀sọ̀ pẹ̀lẹ́, yínmíyínmí kájú sọsẹ kò ṣeé fabọ́. Akàn tó lòun ọ̀sẹ̀sọ̀ pẹ̀lẹ́, akàn rọ́jú sepo kò lè ṣe bẹ́ẹ̀. Aláǹtakùn tó lòun ọ̀sẹ̀sọ̀ pẹ̀lẹ́, ó kúkú tàwú ṣùgbọ́n kò lè hun sọ. Sẹ́yìn ò mọ̀ pé ìṣẹ̀sọ̀ pẹ̀lẹ́ egbin ló fi gbáyé tó sunwọ̀n lẹ́wà. Ẹṣin lòun ọ̀sẹ̀sọ̀ pẹ̀lẹ́, ẹṣin sáré títí ẹṣin ò níwó lórí. Ikàn lòun ọ̀sẹ̀sọ̀ pẹ̀lẹ́, ikàn ṣe tiẹ̀ ọwọ́ ẹ̀wọ̀ ẹ̀jẹ̀ sọ́rùn. Ẹlẹ́dẹ̀ tó lóun ọ̀sẹ̀sọ̀ pẹ̀lẹ́, ó sáré ayé farajọmọ̀dò bẹ́ẹ̀ ni ò lè pẹ́rẹ́. Àìsọ̀sọ̀ pẹ̀lẹ́ òwì ló fi gbójú tiẹ̀ ní kòròǹgbà. Ọ̀kín sẹ̀sọ̀ pẹ̀lẹ́, ọ̀kín farabalẹ̀ ó gbàsọ láwáyé. Ògòǹgò ọ̀kẹ́jọ́ ayé wíwá, ògòǹgò farabalẹ̀ ó gbáwúrà léwù. Ẹ̀yin ò wáṣọ áyán sí tìjàpá sẹ́ẹ̀rí pé ta kété bẹ́ẹ̀ ni ó jọra. Ẹ wo orí alábàáhùn kẹ́ẹ̀tún wo gbá wọn. Ẹ̀yin awáṣọ èkùlù sí ti líìlíì. Báàrẹ́ ni tó gbáyé tó lòun ọ̀sẹ̀sọ̀ pẹ̀lẹ́, pọ́pẹ́ títí yóò padà wà kísà kẹ́yìn aṣọ ni. Báàrẹ́ ni tó kẹjú ọlá láyé, pọ́pẹ́ pọ́yá agara máa dá wọn. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé o, ká ṣe ohun gbogbo níwọ̀ntúnwọ̀nsìn. Ká má ṣe lògbà bí ẹni tí ò ní kú mọ́, ká rántí ọjọ́ tí ó kà wá nìkan. Ọjọ́ tójú akọ rírí, ọjọ́ tẹnu akọ sísọ, ọjọ́ tápá ò ní ṣe é gbé mọ́, ọjọ́ tẹ́sẹ̀ ò ní rìnnà. Káwa agbáyé ṣe ohun gbogbo ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká fọmọlúàbí kún wà ẹni. Bá a bá lọ́lá láyé, kọ́ má ru pani lójú bíi tẹ́mu. Ká gbáyé fìwà jọ̀gbín, ọgbọ́n nìgbín ní ìjàpá ńlóyè òmùgọ̀. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́, báyé bá ń yọ ọmọ fi wàdùwàdù gbáyé, má jayé bí ẹni pàfùwọ́ nìkan ṣoṣo. Rántí páfẹ́fẹ́ lọ́lá, ó lè fẹ́ lọ nílé ẹni. Ìdá olójú méjì nígbà yìí, fẹ̀sọ̀ lò ó kọ́ má bàa kábàámọ̀. A kì í ṣe é mọ̀ bí wọ́n máa ń bi léèrè wípé ta ní ń kọrin ewì sínú àwo, ẹ sọ fún wọn bí alágbẹ̀dẹ ọ̀rọ̀ ni, alágbẹ̀dẹ ànàǹgó, ọmọ ajírọ̀ gbólóhùn tó yàtọ̀.